ALF Yorùbá TV.
Ẹyọ àmọ́ bàbọ̀ ọ̀rọ̀ ń bọ̀ lórí fídíò láìpẹ́ yìí. Ẹ jẹ́ àwọn kókó tí ń bẹnu ròyìn fún ti àsìkò yìí gẹ́gẹ́ bá a ṣe ṣe bẹ́ẹ̀ wá sojú mọ́ màwòrán fẹ̀yìn tẹ́jọ́ lólùfẹ́ wa fún tàsìkò yìí. Ọkàn olubi kò ní balẹ̀ láéláé fábàdà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tún dáwọ́ ikú jọ fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno lásìkò tá fẹ́ ṣe ìkọlù sáwọn ẹ̀ṣọ́ aláàbò náà. Bẹ́ẹ̀ ni ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ìpínlẹ̀ Plateau pẹ̀lú ohun ìjà olóró tán bá lọ́wọ́ rẹ̀. Wọ́n lọ sí ìpínlẹ̀ Niger báyìí pẹ̀lú akitiyan àwọn àjọ NEMA. Wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn 68 nígbà tí 30 ti ṣe bẹ́ẹ̀ jáde láyé nínú ìjàmbá ọkọ̀ ojú omi ètò ṣe bẹ́ẹ̀ wáyé. Ẹ má gbé wa ní gógó, ẹ má gbé wa mọ́ra rárá o. Tinubu lọ rèé tọ́jú ara rẹ̀ lórílẹ̀‐èdè Faransé àti UK ni o, kò lọ fún ìsinmi lẹ́nu iṣẹ́ rárá. Ọmọyẹlé Sowore òun ló sọ ọ̀rọ̀ yìí sóde. Ṣé rántí arákùnrin tẹ́ rí nínú fídíò tá a fi bẹ̀rẹ̀ fún àsìkò yìí? Àdó Àlérò lórúkọ rẹ̀ jẹ́, tó jẹ́ ògbólógbòó báńdíìtì. Ó ṣekú pa àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méje, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dalẹ̀ òun. Àwọn ẹlẹ́tàn àti ọ̀dàlẹ̀ ló pọ̀ nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà o. Ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè yìí, Jonathan, ló ṣe àlàyé ọ̀rọ̀. Olúlu ilẹ̀ yìí tí ń ṣe Àbújá nífìmọ̀ ṣẹnu ní dédé síbí fún ìròyìn ta àsìkò yìí, níbi tí àwọn tó ń ṣe bẹ́ẹ̀ já ìwé tíkẹ́ẹ̀tì fún ọlọ́kọ̀ mọ̀ṣẹ́ lé àwọn mọ̀lẹ́bí kan lálẹ́ dojúbolẹ̀ tí kò sì ṣe bẹ́ẹ̀ pa àwọn mọ̀lẹ́bí náà lólùlù ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ǹjẹ́ àkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ti ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn náà wá. Bó bá ti rí bẹ́ẹ̀ náà la ṣe máa ń ṣe bẹ́ẹ̀ sojú abẹ́ǹkó líròyìn tí ò lẹ́jà àbákan nínú. Ọpẹ́lọpẹ́ ìtẹ́jọ́ lólùfẹ́ wa tẹ́ dúró tì wá, wọn làwa náà fi ṣe bẹ́ẹ̀ tá a fi rìn tá a yàn fàǹdà. Àyànfẹ́ Elédùmarè ń ló kọ tèmi jẹ́. Ẹ̀jáwọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn bá a ṣe ti mẹ́nu bà kókó rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ọkàn olubi kò ní balẹ̀ rárá fábàdà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tó ṣe bẹ́ẹ̀ dáwọ́ ikú jọ fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno lásìkò táwọn agbésùmọ̀mí náà fẹ́ ṣe ìkọlù sí ọkọ̀ wọn ní ojú òpópónà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ní ìpínlẹ̀ Borno náà ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn Boko Haram àti ISWAP tó nǹka wọn jẹ́ 13 lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ yàbò àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ kọ́wọ́rìn látàrí bá ṣe ń kó ohun ìmáyédẹrùn lọ sí àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ ọ̀hún. Èyí tí wọ́n ní ó ṣẹlẹ̀ lágbègbè tá pè ní Kàrítò ní ìjọba ìbílẹ̀ Mobar ní ìpínlẹ̀ Borno ní ọjọ́ kẹrin inú oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí ní òpópónà tó pè ní Gubiosi Damasaki. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ó ní wọ́n kọ̀wọ́rìn pẹ̀lú ọkọ̀ tó ń kó ohun ìmáyédẹrùn lọ fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tó ti ní àwọn ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram mọ́ ISWAP ọ̀hún wọ́n ṣe ìdádúró tó sì ṣínà ìbọn bolẹ̀ bọ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún. Ṣùgbọ́n níṣẹ́ náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò náà wọ́n pa kìtìmọ́lẹ̀ tó sì tètè dojú ìjà kọ àwọn ènìyàn náà. 13 nínú ikọ̀ àwọn agbésùnmọ̀mí Boko Haram ó ní wọ́n fi ìbọn já okùn ẹ̀mí wọn dànù. Ẹ wà rántí wípé ní ọjọ́ ajé Monday ó ní ìròyìn kan ti jáde tẹ́lẹ̀ ní wípé àwọn ogunlọ́gọ̀ ikọ̀ Boko Haram tó nǹka wọn jẹ́ 15 ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìkọlù táwọn ọmọ ogun ojú òfurufú èyí tán ṣe sí wọn ní agbègbè tán pè ní ìpínlẹ̀ Borno yìí náà. Báyìí náà tó ṣe ń ṣẹ́gun àwọn ikọ̀ Boko Haram mọ́ ISWAP náà tó domi àláfíà ìpínlẹ̀ Borno láàmú. Bẹ́ẹ̀ ni ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Plateau pẹ̀lú ohun ìjà olóró tábà lọ́wọ́ rẹ̀. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé ọ̀kan lára àwọn agbésùmọ̀mí tó jẹ́ báńdíìtì ètí wọ́n ní ó ń domi àláfíà ìpínlẹ̀ Plateau ó ń dà á láàmú lọ́jọ́ kẹrin oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o ní nǹkan bí dédé aago 2 ọ̀sán ó kù 20 kólù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́ lágbègbè tó pè ní Kaskira ní ìjọba ìbílẹ̀ Barikinladi ní ìpínlẹ̀ Plateau. Ọ̀daràn tí wọ́n ní ọwọ́ bá òun náà pé orúkọ rẹ̀ ní Umaru Yakubu, ẹni 20 ọdún, pẹ̀lú ìbọn AK-47 àtàkàmọye ọta ìbọn míì tó tún wà ní ọwọ́ afurasí náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlàyé, lẹ́yìn tí ọwọ́ bá tán ló jẹ́wọ́ pé láti agbègbè tó pè ní Kukabakui Fúlàní Camp ó ní òun ti ṣe bẹ́ẹ̀ gbéra sọ, tó sì ní kóun lọ ṣe ìkọlù sí àwọn ènìyàn tó bẹ ní agbègbè Ndingi ní ìpínlẹ̀ Plateau ọ̀hún. Ní báyìí tí ọwọ́ ti bá a, níṣe ní ikọ̀ ọmọ ogun lèyí ṣe ní àlàyé pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ àwọn ènìyàn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún wọn ní àtìlẹ́yìn, tó sì ń gún wọn ní kẹ́sẹ́ láti lọ ṣe ìkọlù sáwọn ènìyàn ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Plateau. Wọ́n lọ sí ìpínlẹ̀ Niger báyìí pẹ̀lú akitiyan àwọn àjọ NEMA tí ń ṣe àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Niger. Wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn 68 nígbà tí wọ́n ní 30 ènìyàn ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé nínú ìjàmbá ọkọ̀ ojú omi ètò wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí ni ìròyìn náà jáde wípé àwọn ènìyàn tí òǹkà wọn jẹ́ 90, 90 náà wà nínú ọkọ̀ ojú omi ńlá kan èyí tí wọ́n ṣe ní àlàyé pé ó tẹ̀rì sí inú omi ní agbègbè tó pè ní Gausawa Malele sí Kanji ní ìjọba ìbílẹ̀ Búrígù ní ìpínlẹ̀ Niger. Ẹ rántí wípé àwọn ènìyàn náà ṣe ní àlàyé pé wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Niger bó ṣe fi ìròyìn náà léde lánàá òde yìí, wọ́n sọ dímọ̀ wípé pẹ̀lú akitiyan àwọn níṣẹ́ làwọn ti gbìyànjú láti dóòlà ẹ̀mí ènìyàn 68, 58, nígbà tó sì ní lásìkò tá a fi kọ ìròyìn yìí, 30 nínú àwọn ènìyàn ọ̀hún ó ló ti ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ láabi náà tó ti bá a lọ. Ǹjẹ́ kí ló fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣokùnfà rẹ̀? Ó ní àlàyé tí wọ́n ṣe wípé ọkọ̀ ojú omi náà ó ní ó ti kún fọ́fọ́ ju bó ṣe tọ́ àti bó ṣe yẹ lọ, èyí táwọn olóyìnbó ń pè ní overloading, tó sì mú kí ọkọ̀ ọ̀hún kó ṣe bẹ́ẹ̀ dẹ̀gbẹ́ tó sì tẹ̀rì sí inú alágbálúgbú omi ńlá náà. Wàyí o, níṣẹ́ náà ní ìtẹ̀síwájú sì ń bá iṣẹ́ wọn o láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó kù, nígbà tó sì ní ọ̀pọ̀lọpọ̀ láàrin wọn ni wọn kò tí ì rí wọn ní inú alágbálúgbú ọ̀hún. Ẹ má gbé wa ní gógó, ẹ lè gbé wa mọ́ra rárá o. Tinubu lọ rèé tọ́jú ara rẹ̀ lórílẹ̀‐èdè Faransé àti UK ni o, kì í ṣe pé ó lọ fún ìsinmi lẹ́nu iṣẹ́ rárá. Ọmọyẹlé Sowore olóṣè bẹ́ẹ̀ fún iléeṣẹ́ ààrẹ lésì ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń jáde pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ó ti gbéra sọ láti àná tí ń ṣe ọjọ́ kẹrin nínú oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí láti lọ fún ìsinmi lẹ́nu iṣẹ́ ọlọ́jọ́ 10 ní orílẹ̀-èdè Faransé àti orílẹ̀-èdè UK, èyí tí iléeṣẹ́ ààrẹ láti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé Báyọ̀ Ọ̀nànúgà tó fi léde síta lánàá. Àmọ́ ṣá o, níṣe ni ẹni tó jẹ́ ajìjàgbara tó sì jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore ló wá fi sójú òpó ayélujára X rẹ̀ níbi tó ti ṣe ní àlàyé pé ẹ má gbé wa ní gógó, ẹ sì má gbé wa mọ́ra. Kò sẹ́ni tí ó mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lọ fún ìsinmi lẹ́nu iṣẹ́ ibi tí wù kó mọ̀, bí kì í ṣe pé ó lọ fún ìtọ́jú àìlera ara rẹ̀ ní orílẹ̀-èdè Faransé àti orílẹ̀-èdè UK ni. Nígbà tó Ọmọyẹlé Sowore tẹ̀síwájú náà àlàyé, ó ní ṣáájú ká tiẹ̀ tó kéde ló ń ti ní fúramà tó sì ti fi sójú òpó ayélujára Facebook òun pé láìpẹ́ yìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe ìrìn àjò lọ sí ilẹ̀ òkèrè fún ìtọ́jú ara rẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tọmọyẹlé Sowore sọ, ṣùgbọ́n a ní ká ṣe bẹ́ẹ̀ ká gé lóní pété ni.
Anything they get.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ síwájú báyìí. Iṣẹ́ rántí arákùnrin tẹ́ rí nínú fídíò bẹ̀rẹ̀ yìí, Àdó Àlérò ló kọ rẹ̀ ń jẹ́ ògbólógbòó báńdíìtì tó ti ṣekú pa àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dalẹ̀ òun ni o. Ní abúlé tí wọ́n pè ní Takulawa àti Turba pẹ̀lú Bamamu tó fi mọ́ Yamanu ní ìpínlẹ̀ Zamfara, ó ní Àdó Àlérò tó jẹ́ ògbólógbòó báńdíìtì èyí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti kéde wípé wọ́n wá láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn ló ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n jẹ́ agbódegbà tájọ ń ṣiṣẹ́ papọ̀. Nígbà tí ó ṣe ní àlàyé wípé àwọn ọmọ ẹ̀yìn òun ọ̀hún méjèèjì ó ní wọ́n ti gbàbọ̀dè tí wọ́n sì ti dalẹ̀ òun pẹ̀lú bó ṣe ní wọ́n dá iṣẹ́ wọn ṣe láì gbàṣẹ lọ́wọ́ òun. Kí ni iṣẹ́ tí wọ́n ń dá ṣe? Òun náà ló ṣe ní àlẹ́ pé bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ jáwọn ènìyàn gbé ní òpópónà Gúsàwù sí Yankara ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n sì jẹ́ kó mọ̀ tí wọ́n fi wúru ìwà ọ̀hún. Ó ní fún ìdí èyí ọ̀dàlẹ̀ balẹ̀kù ni wọ́n. Ó bá ṣe bẹ́ẹ̀ yìnbọn pa àwọn ènìyàn náà méjèèjì ní ìpínlẹ̀ Zamfara. Àdó Àlérò ò lẹ́rìn tí wípé nínú fídíò ọ̀hún làwọn ènìyàn ní àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà ti lọ ṣe àbẹ̀wò sí i láti jókòó kí wọ́n jọ ṣe ìpàdé àlàáfíà lórí bí kò ṣe ní ṣe kọlù sáwọn ènìyàn mọ́ ní ìpínlẹ̀ Zamfara àtàpá kan ní ìpínlẹ̀ Sokoto. Àwọn ẹlẹ́tàn àti ọ̀dàlẹ̀ ló pọ̀ nínú ẹgbẹ́ nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí Jonathan ló sọ èyí di mímọ̀ o. Ẹni tó ti jẹ́ ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà Goodluck Jonathan ó ní ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò ayẹyẹ 70 ọdún ní òkè pẹ̀ tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn òṣìṣẹ́ lásìkò tó wà ní ipò ààrẹ olóyè Mike Ogiadome tó ṣe ní ìlú Benin tí ń ṣe ìpínlẹ̀ Ẹdó. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé ṣe orílẹ̀-èdè Nàìjíríà nínú àwọn ẹgbẹ́ òṣèlú níṣe ni àwọn ẹlẹ́tàn àti ọ̀dàlẹ̀ ló pọ̀ jù láàrin wọn. Ó ní pàtàkì jùlọ nínú ètò ìdìbò òun lọ́dún 2015 níbi tó ti fìdí rẹmi fún olóògbé ààrẹ àná Muhammadu Buhari. Ó ní lásìkò ọ̀hún àwọn olóṣèlú kan wà tó ti pé tán bá ti sọ̀rọ̀ lóòrọ̀ yìí nígbà tí yóò bá tún ti tú nǹkan míì lẹ́ẹ̀tún bá lẹ́nu irú àwọn ènìyàn náà. Ó ní ṣùgbọ́n tí ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ lásìkò ọ̀hún òun Mike ó ní kò rí bẹ́ẹ̀ o. Ó ní ó ṣe bẹ́ẹ̀ farasin òun tó sì farajìn fún gbogbo àwọn ẹ̀gbin àti ìkọlù tí wọ́n fẹ́ ṣe sí òun lásìkò tó ń wà lórí àlééfà àtìgbà tí òun díje láti du ipò ààrẹ fún ìgbà kejì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ẹ́nà tí wípé Goodluck Jonathan ó ní wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fà lẹ́sẹ̀ àtọ̀tún àtòsí wípé kó jáde kó díje fún ipò ààrẹ ní ọdún 2027, ṣùgbọ́n tí Jonathan kò tí ì fèsì kankan fáwọn ènìyàn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fà lẹ́sẹ̀ láti díje dupò ààrẹ náà. Ó dá olúlulẹ̀ tí ń ṣe Àbújá láfimọ́ ṣẹnu wa ní dédé síbí fún ti àsìkò yìí níbi tí àwọn ajáwé tíkẹ́ẹ̀tì fún ọkọ̀ tá ti lé ọkọ̀ àwọn mọ̀lẹ́bí kan lálẹ́ dojúbolẹ̀ tán sì lé wọn dojú kú lólùlulẹ̀ yìí. Gẹ́gẹ́ bí fídíò náà bá ṣe ti bá a pàdé lójú móhùnmáwòrán AIT, ibẹ̀ náà ti ṣe ní àlàyé wípé ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá ó ní àwọn tán já ìwé ilẹ̀ fún àwọn ọlọ́kọ̀ ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá náà ti lé ọkọ̀ náà ní àlédojúbolẹ̀ èyí títí wọ́n sì fi ṣe bẹ́ẹ̀ fi orí sápọn nínú rẹ̀ náà ti ṣe ní àlàyé pé bàbá, ìyá àti ọmọ wọn ó wà nínú ọkọ̀ ọ̀hún táwọn mẹ́tẹ̀ẹ̀ta sì ti bẹ́ẹ̀ bí kúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Èló àfà tó fi ké sí ẹni tó jẹ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ olúlulẹ̀ yìí yún Nyesom Wike láti tètè pàkìtìmọ́lẹ̀ kó wá ojútùú sí ìṣòro àwọn ọmọ jáwèé-jáwèé yìí ní olúlulẹ̀ yìí tí ń ṣe Àbújá náà.
What Agbero caused here in Abuja, they are really causing a lot of harm. It's high time we do something in Abuja. Seriously. Both family died because of Agbero. Yeah.
Yìí máa ṣẹ́nu mi ní dédé síbí gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì ALF Yorùbá ti fi torí kò ní dùn kó pọ̀ ṣókí ọ̀nà ní ọbẹ̀ oge. Ẹ jẹ́ kí oníyan wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú ẹ̀ tẹ́ ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ gbìyànjú láti subscribe sórí ìkànnì yìí. Ẹ̀ tẹ́ ti ṣe ń kọ́ àkìyìn ẹ̀kú àdúrótì gbogbogbà títí nígbà tátúnjọ máa pàdé. Ó kọ́ mi ò ní yí padà o, àyànfẹ́ Elédùmarè òun lèmi jẹ́ akúmúra pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀.
ALF Yorùbá TV.